Sùlùlọ́lá darẹ̀ mùsùlùmí Tógò yàrá mi jẹ́ òdọ́lá pẹ́.
Àná ó ti já sáyọ̀, ó ti já sọ pé Alhaji Abdulhakeem Sololola American Àpèsíọlá, wọ́n ti di ààrẹ fún gbogbo àwọn mùsùlùmí nílùú Lomé, nílùú Togo yìí. Eléyìí náà ni bàbá wa Alhaji Muibi Ògidì tí a mọ̀ sí Lọ́stà, tí ìkọ́nú àwọn gbajúgbajà olórin wọn tí a mọ̀ sí Àrẹ̀mọ tí wọ́n ṣe fún bàbá wa American Dan Kamal.
Mo ń jẹ́ ayé o.
Àrẹ̀mọ òun ló ṣe orin yìí. Àrẹ̀mọ sì jẹ́ ọ̀kan nínú àwọn tí bàbá wa Lọ́stà Ògidì tí wọ́n nífẹ̀ẹ́ sí púpọ̀ nínú àwọn akọrin ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá jẹ́ kí n ronú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni pé kì í ṣe gbogbo èèyàn ní ọ̀rẹ́ abẹ́ni tí wọ́n jọ ń ṣàwáwù, abẹ́ni téèyàn jù lọ tí ó máa ṣe dáadáa sínú onítọ̀hún máa wá dùn.
Gbogbo èèyàn kan.
Bàbá wa Muibi Ògidì Lọ́stà, wọ́n fi hàn bínú wọn ṣe dùn tó. Wọ́n rí i pé bí ọ̀rẹ́ àwọn bá ń ga, àwọn làwọn ń ga sí.
Bẹ́ẹ̀ni.
So ìdí nu tún nígbà tí ìkọ́nú àwọn ọmọ wọn tí wọ́n nífẹ̀ẹ́ sí tó jó lórin tí ó ṣe orin, wọn ní ah, orin yìí, ah, ambassador yìí tí wọ́n fẹ́ n fẹ́ máa gbọ́ lórí ètò, kó mọ̀ ọ lọ, kó mọ̀ ọ lọ. Mo rí pé inú wọn ń dùn náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀kọ́ tá a lè kọ́ látara Alhaji Muibi Ògidì Lọ́stà sí bàbá wa ààrẹ mùsùlùmí tí a mọ̀ sí Alhaji Abdulhakeem Sululọlá American?
Ẹ̀kọ́ tá a lè kọ́ náà ni pé ẹ rí i pé inú bàbá wa Lọ́stà yìí ó dùn sí oore tó dé bá bàbá wa Amẹ́ríkẹ́. Ọ̀dà orin yìí, ó yá, bá mi ṣe fún èèyàn mi. Ẹ rí i pé ìdùnnú ẹni yẹn ni pé ah, ọ̀rẹ́ mi ó jẹ ààrẹ mùsùlùmí, ó yá, orin yìí mo fi dá sí i pé kán lè mọ̀ pé inú mi dùn sí. Ìtumọ̀ rẹ̀ nu.
Ìtumọ̀ rẹ̀ nu.
Ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ náà ni pé tí a bá rí n tó dáa fún èèyàn lẹ́gbẹ̀ẹ́ wa, kí ni wàá dùn sí.
Kí ni wàá dùn sí. Tó gẹ́gẹ́ bí alàgbà Dan Kamal ṣe sọ fún wa, ẹ̀kọ́ gidi eléyìí ló jẹ́ fún èmi, ó sì jẹ́ bẹ́ẹ̀ tẹ́ náfààní tẹ̀ ń gbọ́ mi wípé ẹ má jẹ́ kí ayé wa dàbí ayé alákàn tí wọ́n kó sínú apẹ̀rẹ̀ tí kò fẹ́ dìde, tí kò ń fà á.
Ìkó mọ̀ fà o.
Ẹ rí i pé ojú kan náà ni wọ́n wà. Ohun tí Dan Kamal sọ fún wa nísìnyí pé bàbá rẹ̀ nìkan tó ń ga àbí kí ni wọ́n dùn, kí gbogbo wa ká lè jọ ga. Alhaji Muibi Ògidì Lọ́stà ni wọ́n ní kí àrẹ̀mọ máa fi eléyìí kí ààrẹ wa tuntun Alhaji Abdulhakeem Sululọlá American Àpèsíọlá, ààrẹ mùsùlùmí fún àwọn ọmọ Yorùbá nílùú Togo, nílùú Lomé lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ ẹ gbórin yẹn sí, ẹ gbọ́, ẹ gbọ́.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó wá lónílé pẹ́ lálejò, ẹ ṣé àdúpẹ́. Ó yẹ ń pè Sùlùlọ́lá o, Alájí Akimu Àpèsè ọ̀la, Mayor Togo, ààrẹ mùsùlùmí Togo, ọmọ ajá àsìyáwó, ọkọ ajá Rọ́ṣídà, èèyàn Alájí Muibi, Muibi Lọ́stà, èèyàn ajílẹ̀ adí lè adí, ọ̀túnba, ọ̀túnba ọkọ̀ Rọ́ṣídà, èèyàn Alájí Àfíìsù, Àfíìsù Agbolúajé.